Alára wa, ẹ máa kú dédé àkókò yìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú ìyálẹ̀ta ní dédé àkókò tẹ́ bá náà fún láti máa gbọ́ mi ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ti ń gbọ́ wa káàkiri. Òun náà ni mo ti ń kí yín wípé ẹ kú dédé àkókò yìí, gbogbo ọmọ kóòtù jèrè, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ kú dédé àsìkò yìí. Kí n máa kí yín káàbọ̀ sórí àkótún lórí ìkànnì Olómi Ọgbọ́n TV lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube wa. Ẹ jẹ́ kí yín kí n lù yín lọ́gbẹ́ náà. Ẹ̀yin tí ẹ ń wò wá lóòrèkóòrè, adúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ẹ̀yin tí ẹ ti subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ ti ẹ subscription bẹ̀, ẹ subscribe sórí ìkànnì wa, ẹ sì máa ní àǹfààní láti lè máa gbọ́ àwọn ìròyìn eléyìí tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá lọ́tún àti lósì, láti lè mọ ibi tí ọ̀rọ̀ kún dé lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ní lọ́tún àti lósì, ká sì máa fi èròǹgbà ṣọwọ́ síbẹ̀. Kò tàbùkù bá àtàbùkù bá ìlú kìlù kan, bí kò ṣe láti lè mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn àti láti lè sọ èròǹgbà wa, láti lè gbé ìlú ọ̀hún náà lárugẹ àti láti pe àkíyèsí wọn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú tó bá fẹ́ fà wọ́n sẹ́yìn, nítorí pé ọmọ Yorùbá náà ń gbogbo wa, ọmọ ìyá sì ní gbogbo wa, ọmọ bàbá ni wá, ọmọ Odùduwà kan náà ni wá. Lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ni mo fẹ́ yànnàná ní òní yìí. Mo ti fẹ́ dánu dúró lórí rẹ̀, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, òun náà ni ìkan lára àwọn àgbà kan ní ìlú Ògbómọ̀ṣọ́, kódà èèyàn lọ́hùn ni wọ́n, ìní dá ọkàn èsì ní dárúkọ ẹ̀sìn tí wọ́n ń ṣe, ìní dárúkọ ipò tí wọ́n dì mú nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe. Lèmi àti ni wọ́n pè mí, mi ò kọ́kọ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n pè mí sí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ ni wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi, tèmi àti wọ́n fi sọ̀rọ̀, ó fẹ́ tó wákàtí kan, bí ò bá lé, bí ò bá lé. A ti sọ̀rọ̀ jìnnà kó tó di pé mo wá wò pé ìbá ní àǹfààní àti ka ohun yìí lẹ̀. Mo bi wọ́n léèrè gan pé tí mo ní àǹfààní àti ka ohun yìí lẹ̀, wọ́n ní mo ní àǹfààní àti ka lẹ̀, nítorí pé wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí kankan jáde tí wọ́n sọ fún wa, tí wọ́n sì gbé wa dé àwọn ibì kankan. Ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ síwájú, wọ́n hàn pé tí bá ní ṣe máa ká ohun yìí lẹ̀, ìtàn ti sọ sẹ́yìn gangan ni mo fẹ́ dì mú bẹ̀. Ṣùgbọ́n akálẹ̀ wa àkálẹ̀, ìyẹn ò ní kí a máa sọ ètò ká má ṣètò. Kí lọ̀rọ̀ tó jẹyọ jáde? Ṣé ẹ mọ̀ wípé láti bí ọjọ́ 3 tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, oṣù bíi mélòó kan sẹ́yìn, ní ìjà yẹn pẹ́yẹ́rín ṣẹlẹ̀ láàrin kábíyèsí ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Fọlábí Ghandi, àti ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìmáàmù ló wọ́ kábíyèsí lọ sí ilé ẹjọ́. Látìgbà tí wọ́n ti wà nílé ẹjọ́ ọ̀hún náà, ẹjọ́ ọ̀hún náà ò fibì kan ṣe taratara dúró. Ilé ẹjọ́ ń dẹjọ́ nù ni o, lọ́tún àti lósì. Ó dà, ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ àwọn olóyè. Ẹ mọ̀ pé mo ṣe ètò kan lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí nígbà kan tí mo sọ wípé àwọn olóyè, àwọn àgbààgbà wà nílùú Ògbómọ̀ṣọ́ náà, wọ́n ní ojúṣe láti ṣe. Bí bàbá àtọmọ bá ń jà, àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí, àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n ni wọ́n gbọ́dọ̀ yanjú áwọ̀ tí máa ń bẹ láàrin bàbá àtọmọ láti mójú ajé kò ní sọ. Lọ́wọ́ ìgbà kan ní Imam Tọ́líà ni wọ́n ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan táwọn náà ṣe làwọn náà jẹ̀bi, ni wọ́n ti ń gbìyànjú àti lọ sọ́dọ̀ àwọn àgbààgbà kan. Àwọn àgbààgbà tí wọ́n sì lọ sọ́dọ̀ wọn yìí, bẹ́ẹ̀ ni pé bí wọ́n ṣe tọ́ òun ni wọ́n tọ́ dáa o. Nítorí pé ẹni tó pè mí, ó sọ àwọn kọ̀ọ̀kan fún mi. Ó ní sáà mọ kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́ àná, gbogbo àwọn àgbààgbà tí wọ́n bá kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́ àná yìí ṣe sáà wọn, òun náà ni wọ́n sì wà láyé dìsí, tí wọ́n sì táwọn náà sì wà lórí ipò lásìkò tí kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́ àná tí wọ́n wà lórí àléfà. Ẹ mọ̀ pé wọ́n ti dàgbà. Àwọn ni àwọn olóyè yìí ni wọ́n máa wá bá kábíyèsí pé, kábíyèsí, ẹjá ṣe kíní bá, ẹjá ṣe kíní bá. Tí kábíyèsí bá ti wò pé ó dà, ẹ lọ síbẹ̀, ẹ lọ síbẹ̀, nítorí pé bàbá ti dàgbà. Kódà ibi tó bá jẹ́ kí kábíyèsí lọ gan, àwọn ni wọ́n lọ ń ṣojú kábíyèsí ń bẹ̀. Wọ́n wá jó yé wa wípé lẹ́yìn ìgbà tí kábíyèsí yìí wàjà, tí wọ́n fẹ́ yan ọba tuntun míì, preferred candidate tí wọ́n kọ́ ló gorí àpèrè. Àfọlábí Ghandi kọ́ lẹ́ni tí wọ́n fẹ́. Ṣùgbọ́n orí tó bá máa dáde inú agogo dẹ ní gbé, ọrùn tó bá máa dèjì gbàlẹ̀kẹ̀ inú agogo dẹ ní gbé. Orí yan Àfọlábí Ghandi síbẹ̀. Wọ́n ní bí àwọn olóyè yìí, ọmọ ẹ mọ̀ pé ó ti wà láti kan ṣe bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí. Àfọlábí Ghandi bá fagilé wípé kò ní rí bẹ́ẹ̀ títí láéláé mọ́. Ọba sọ fún kábíyèsí, báyìí là á ṣe ṣe o. Kábíyèsí, rárá o, ẹ já wò lápá bí ìyún gan Òun ni. Ṣé ẹ mọ̀ wípé Ṣọ̀ún àná ló fi Imam Tọ́líà ló fi jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́? Àwọn ìdílé Ayílára sì ń sọ wípé ìmáàmù yìí kì í ṣe ọmọ ìlú, ọmọ agboolé wọn, kì í ṣe ọmọ ẹbí àwọn. Àwọn níbẹ̀ ni wọ́n ti gbé jáde o, wípé àwọn olóyè yìí ni wọ́n lọ mú ìmáàmù Tọ́líà wá o, wípé kí kábíyèsí kó fọwọ́ sí láti jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́ o. Ṣé ẹ rí ọ̀rọ̀ jáde gan, ọ̀rọ̀ tí kábíyèsí ọba Afọlábí Ghandi fúnra lára wọn tí wọ́n sọ. Mo ní fọ́nrán rẹ̀, ẹ gbìyànjú ẹ wo fọ́nrán fídíò, ẹ wò délẹ̀ o. Mo máa play fọ́nrán ẹ̀ fún yín. Máyégún Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ pé wọ́n Máyégún Ògbómọ̀ṣọ́ nítorí pé kábíyèsí ti yọ wọ́n kò lórí oyè Máyégún Ògbómọ̀ṣọ́. Àwọn fúnra wọn náà dẹ̀ ti kọ̀wé wípé àwọn ò jẹ́ Máyégún Ògbómọ̀ṣọ́ mọ́. Àwọn press béèrè lọ́wọ́ kábíyèsí, kí ló dé tí ẹ yọ Máyégún Ògbómọ̀ṣọ́? Ní àwọn olóyè kan wà tó jẹ́ pé ń bá ṣe wíìrì wípé wọ́n rọ́bà fín. Yes, wọ́n rọ́bà fín. Òun ni ayé àtijọ́ sì rí, ẹni bá rọ́bà fín lọ́ba pa. Ayé ìsìn irú òṣẹlẹ̀ mọ́ o, wọ́n gbà lẹ́kẹ́ oyè lọ́rùn wọn. Ń gbọ́ béèrè lọ́wọ́ Sẹ́nitọ́ Adéṣeun, ìyẹn Máyégún Ògbómọ̀ṣọ́ àná, kí ló dé o? Ọ ní àwọn náà sọ pé kábíyèsí ọba Afọlábí Ghandi, àwọn náà gbámọ̀ràn. Àmọ̀ràn kí ni? Ìmáàmù ń bá kábíyèsí jà, ẹ pè máàmù ṣàkíyèsí, ẹ lọ ń joyè lọ́dọ̀ máàmù. Ìmáàmù ń fi yín jẹ oyè kinní kan of Ògbómọ̀ṣọ́ land tí kò sì sí ọwọ́ kábíyèsí ń bẹ̀. Séèyàn á máa jẹ kinní kan of Ògbómọ̀ṣọ́ land tí ọba àlùyìn ò ní mọ̀ nípa rẹ̀ ni? Àwọn àgbààgbà bẹ́ẹ̀ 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 lọ. Now, nígbà tí sẹ́nitọ́ ọ̀rọ̀ tí sẹ́nitọ́, àwọn ọ̀rọ̀ tí wọ́n náà ẹ máa gbọ́ nínú fọ́nrán fídíò yìí o. Sẹ́nitọ́ Adéṣeun yìí o, nínú press conference tí wọ́n ṣe, wọ́n sọ̀rọ̀ tí wọ́n fi ta sí àwọn ẹbí Ayílára wípé ibo ni wọ́n wà, ṣé wọ́n ń sùn ni? Tó dàbẹ́ ní pé wọ́n fi ta ogún ìbí wọn, wọ́n ta síta, tó bá jẹ́ pé Imam Tọ́líà kì í ṣe ọmọ ìlú, ọmọ agboolé wọn, àbí kì í ṣe mọ̀lẹ́bí wọn. Àwọn àgbààgbà nínú ilé Ayílára, kódà bàbá yẹn ti dàgbà, wọn ò lè sọ̀rọ̀ dáadáa. Wọ́n sọ nígbà tí wọ́n sọ̀rọ̀ sínú mic wípé àwọn agbára wọn kò dá pé dáadáa o, ṣùgbọ́n àwọn ti fi ọ̀rọ̀ sí ẹnu àbúrò àwọn. Àbúrò wọn yẹn ló wá sọ gbogbo ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe jẹ́ ní ìdílé Ayílára àti ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́ nínú fọ́nrán fídíò yìí. Kódà ọ̀rọ̀ tí Sẹ́nitọ́ Adéṣeun táwọn náà sọ, ẹ gbọ́ nínú fídíò yìí. Ẹ bá wo fọ́nrán fídíò yìí, ẹ wò délẹ̀ o, ẹ comment, ẹ share rẹ̀, ẹ jó délẹ̀, ẹ jó dúkù. Wọ́n ti ń sọ̀rọ̀ yìí di ìjà ẹ̀sìn, wọ́n ti ń sọ di o nílùú Ògbómọ̀ṣọ́ o. Imagine ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ̀ ìlú kan náà tẹ́ ẹ̀ wá lè pawọ́pọ̀. Kábíyèsí yẹn ń gbìyànjú, ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe rìn torí òní mi. There is no perfection anywhere. Kábíyèsí tó ń sọ wípé àwọn ti promise pé àwọn fẹ́ ṣe borehole 50, wípé àwọn mọ̀ pé àwọn ò nágbára àti ṣe náà, àwọn ń ṣèjọba, ṣùgbọ́n tó sì wà ní ìkápá àwọn láti lè jẹ́ kí omi kó wà fún gbogbo, kódà títí pa abúlé. Wọ́n ní àwọn ti kọ̀wé sí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ àwọn tí wọ́n mọ̀ pé wọ́n ní fún wọn ní ìkànnì, wọn lówó lọ́wọ́ láti lè ràn wọ́n lọ́wọ́ pé ó sì àmọ̀ pé kábíyèsí ni mí nílùú yìí, ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣe nǹkan báyìí. Tí gbogbo local government tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n fẹ́ ṣe, wọ́n ti ṣe 36. Ẹni ẹ lọ gbọ́, ẹ gbọ́rọ̀ lẹ́nu kábíyèsí, ẹ gbọ́rọ̀ lẹ́nu ìdílé Ayélára, ẹ gbọ́rọ̀ lẹ́nu Sẹ́nitọ́ Adéṣeun yìí. Now, ibo ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ fúnra lára ẹ̀ wá wà nígbà tó dá ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló dá gbogbo wàhálà ilẹ̀ náà? Nígbà tọ́rọ̀ ẹ̀ dá gbogbo wàhálà ilẹ̀, tó ti rí wípé àárín kábíyèsí àti àwọn olóyè ó ti dàrú páwọn, àwọn olóyè náà sì rèé, táwọn náà ti ń wábi táwọn ó wọlé sí kábíyèsí lára. Nígbà tí wọ́n ti wọ̀ pé kábíyèsí ò gbọ́ nǹkan tí wọ́n fẹ́, kò gbọ́rọ̀ sáwọn lẹ́nu. That is where they will take it, how they will put it.
Ẹ̀yin náà lọ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ lọ wo fọ́nrán fídíò yìí.
Sí ibi sí Ògbómọ̀ṣọ́ land, òun la ti ń ṣe wàhálà ọ̀rọ̀ omi. A dẹ̀ find out pé àwọn kan ò fẹ́ bó ṣe ń ṣe, òun la fi embark on boreholes, because ọ̀rọ̀ omi ó ṣe pàtàkì. Àní ibi tá a fẹ́ kí ìlú wa lọ, tí ò bá sí omi, lọ́sí máa ń sọ, omi ò lọ́tà, omi ò ní ẹni. Èèyàn lè wà kó má jẹun pọ̀jù, èèyàn láti bu omi. A dẹ̀ fẹ́ kí ìlú wa kó lọ síwájú, a dẹ̀ ṣe ọ̀rọ̀ òṣèlú. So what I did was to ask my friends ní Nàìjíríà àti ní ìlú èbó, because mo fẹ́ ṣe 50 boreholes, that is 10 boreholes to each of the local governments for starters. Bóyá bíi 200 la ṣe máa ṣe. So mo dẹ̀ bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀, àwọn míì ń ṣe méjì, èèyàn kan ó fún wa lówó fún márùn-ún. So we have done about 30 something boreholes all over Ògbómọ̀ṣọ́ land.
Kábíyèsí, Ọlọ́run fún yín ṣe.
And we are still going ahead to do many more. A dẹ̀ ń wòye pé àwọn ìlú, àwọn abúlé kéékèèké, nǹkan tá a lè ṣe fún wọn òun ni ká fún wọn ní omi. Ìyẹn wà ní nǹkan táwa lè ṣe. A lè má lè ṣe iná, but a lè ṣe ọ̀rọ̀ omi fún wọn. Òun ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ yìí. A ti ṣe 20 sí Ògbómọ̀ṣọ́ North and South already. A dẹ̀ ti ṣe nearly 15 to Oríire, Sùúrùlérè àti Ògbólúwà. So ibi tá a ṣe ń lọ ó jìnnà, nítorí a fẹ́ kí àwọn èèyàn kí wọ́n ní omi láti máa mu. And tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó ń ṣe àwọn èèyàn, àìsàn tó wá láti omi, cholera and a lot of other things, they are pipe borne water diseases tí wọ́n ní pipe water, and a lot of these diseases tí ò sí omi tó wà òkè. So that's why we are doing this for our town.
Kò pẹ́ tí kábíyèsí di Ṣọ̀ún láti tó ń gbọ́n gbèsè kan tó kù. Àkọ́kọ́ ni pé níjọ́ kan wọ́n ní kí wọ́n lọ kí Chief Imam Dr. Yunus tọ́lá kan lọ fọ́rọ́ kúnná pé àwọn ń ṣèwádìí lórí pé àwọn kan kọ̀wé láti ilé wọn pé wọn èso ọmọ ilé Ayílára. Ẹ̀yin wá ní ẹ̀fẹ́ kì í ṣọmọ ilé yín mọ́, torí pé tí wọ́n retí pé yóò mọ̀ sí fáwọn kò ṣe é, ó kó ẹnu ó lè ní bá wọn jà.
Orúkọ mi ni Adébáyọ̀ Àkànmú Adams, ọmọ Alhaji Salawudeen, tí í ṣe ọmọ Abbas, ọmọ Abbas tí í ṣe ọmọ Usman Ayílára. Ìdí tẹ́ fi rí mi lónìí ni pé lórí ọ̀rọ̀ tí Senator Hamzat Adéṣeun tó sọ nípa ìdílé Ayílára ni mo fẹ́ bùn yín gbọ́. Ṣùgbọ́n mo ṣe wà yìí nìsín, ara mi ò yá dáadáa. Mo ti fi ọ̀rọ̀ lé àbúrò mi lọ́wọ́, so gbogbo bó ṣe jẹ́ ẹ pọ̀ lẹ́nu àbúrò mi.
Bisimilahi rahman rahim. Orúkọ mi ni Abdulfatai Rahim. Rahim jẹ́ ọmọ Jimoh Ayílára, tí Jimoh sì jẹ́ ọmọ Sani, Sani jẹ́ ọmọ Usman Ayílára ní ilé Ayílára ní Ògbómọ̀ṣọ́. Lórí ọ̀rọ̀ tí àwọn búrọ́dà sọ tẹ́lẹ̀ sí pé àfẹ́ ká fèsì lórí ọ̀rọ̀ Senator Hamzat Adéṣeun nítorí àìlera wọn.
Mo kí yín, Ọlọ́run jẹ́ kí èmi yóò gùn kẹ̀kẹ́ fún wa. Gbogbo ojú tó ń wò mí, tí ó ń gbọ́ mi nílé oko, lẹ́yìn odi tàbí ní káàkiri àgbáyé ní àkókò tábà, mo kí kú àárọ̀, mo kí kú ọ̀sán, mo kú ìkálẹ́. Olódùmarè yóò fi sọ̀rọ̀ sọ́n kálukú níbi tí ọba wà. Ọ̀rọ̀ tí Senator Hamzat Adéṣe ń sọ lórí ìdílé wa, ó dùn mí díẹ̀ pé mo jẹ́ àgbàlagbà, kò sí ká mẹ́sìlá fún wọn. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, Aláàjì Èjìdé tó lọ bá wọn yẹn, àwọn ní kọ́kọ́ pè wá. Tèmi, Aláàjì Èjìdé, Òṣùrá, Yunusa àtàwọn jókòó nínú ilé wọn. Wọ́n sì lè rí pé ó ti jẹ́, ó ti jẹ́, kò sí ní tẹ́lẹ̀ kan lè ṣe sí. Mo rò bí lọ́fà tó fi lọ gbọ́rọ̀ bá wọn àfi àgbọ̀rọ̀ ayé túká. Nígbà táwọn náà gbọ́rọ̀ yẹn, wọ́n pe èmi tí wọ́n rán Aláàjì Bukola Badmus sí mi rẹ̀ ní mi lè lọ sọ́dọ̀ wọn àfi tí n bá bùn lè gbọ́. So ìdílé tí mo lọ sọ fún lẹ́ni àwọn bàbá tí wọ́n sọ̀rọ̀ tán nísìn, wọ́n jẹ́ kí wọ́n bá mi lọ kájọ lọ tí Bukola wá gbé wa ní ṣọ́ọ̀bù. So nígbà dọ́dọ̀ wọn, èmi, àwọn Bukola tó wá gbé wa àti Sumaila Idan tó wà nísàlẹ̀ ọ̀rà ẹ̀yọ̀ jókòó. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ pé à ń fẹ́ ká dábàá àwọn bá ṣe sí ká fi ilẹ̀ kankan kò lè rí bẹ́ẹ̀, nítorí ó pọ̀rọ̀ ìdílé ni. Ẹni tí yóò bá sọ̀rọ̀ nípa ìdílé wa yóò sọ bọ́mọ ẹ ṣe jẹ́. Tí bá jẹ́ pé ọmọ inú ilé wa ni, kò sí problem. Torí bàtà wà ń tẹ̀lé, àmọ́ pé kò ń sọmọlé, ẹni ó gbé wá ló pọ̀ lọ́mọlé. Létà tí wọ́n ní tàbí kò sọmọlé àpò lẹ́yìn rẹ̀ náà, àfàrà tó kájọ́ náà, wọ́n dẹ̀ tó gbégbèsè wọn wá sínú ilé wa lọ́dọ̀ wa níbi tí bàmúgàjì wa náà gbé. Àwọn Alhaji Bukola, Alhaji Bashiru Akatapa àti Ismail Adana wọn jọ náà. So to the extent pé àwọn tọ́jú ọmọ oṣù gan fẹ́ máa yẹ̀yẹ́ wọn. Àwọn aláàbẹ̀ kọ́ ní sùúrù. Kí ló kàn mí ọ̀rọ̀ ìdílé wa tí wọ́n fi bẹ̀bẹ̀ kàkà jẹ́ kí ọmọ tí èso ọmọ ilé wa kó jogún wa náà? Ẹgbàá jẹ́ ti lọ nígbà inú wa lọ bá ọba, wọ́n ní kí wọ́n fún àwọn ní ọ̀sẹ̀ kan, àwọn yanjú ẹ̀. Àwọn Dr. Balógun àtàwọn yòókù wọn tẹ́jọ́ lọ, ọba lóun fún ọlọ́sẹ̀ 2, kò ní kankan ṣe sí i. Dr. Saka Balógun, wọ́n jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú bàbá ilé wa, bàbá Mọ́gàjí wa. Wọ́n wá pè ọ lórí fóònù. Èsì tí wọ́n wà fún wa kò jẹ́ wọn lè wá mọ́. Ṣé báwọn ọ̀rẹ́ ti jọ rìn tó yìí sóhun tí ń parọ́ ni? Àwọn ò mọ lórọ̀. Àwọn sọ̀rọ̀ pé èèyàn sọ mọ́ àwọn sáwọn àparọ́ ni àbí tí èsì àwọn tí èsì ọmọ àwọn káwọn gbà lọ́dọ̀. So orí fóònù ẹ̀ náà ti túká, àwọn ò lè wá. Lẹ́yìn rẹ̀, àwọn gbìmọ̀ míì tún wá sídìílé wa láti pàwọn sáfẹ́ bẹ̀ wá. Kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀ ní ọ̀rọ̀ yìí sí àlè tán ogun wa bá wa nítorí pé nìkan bẹ̀ wá. Tó a bá wá rí ibi proof ọmọ ìdílé wa ní ọmọ ní tí ì ṣe ni òtítà èyí tí àbá sọ̀rọ̀ náà ni ó lọ sí ní ààfin tí wọn ò rí ṣe nìyẹn. So ibi tí ọ̀rọ̀ wa dé, kò yẹ kí Senator Hamzat Adésọmọ sọ pé olè ní ìdílé wa. Kí la béèrè lọ wọn? Ṣé wọ́n la kó ìjọba jẹ rí ni àbí wọ́n la jalè níbi kan tẹ́ gbọ́mọ ayélujára bẹ́ẹ̀ náà? Ẹni ló lọ bá bàbá sọ̀rọ̀ pé bí nípa àwọn ìdílé yẹn kan fún 20 million. Ọ̀rọ̀ owó kan tó délẹ̀ yìí lọ́dọ́gba pẹ̀lú ẹgbẹ́ púpọ̀ ṣe jẹ́ títán kí àbábá lè sì mú ọ̀dọ̀ mi. Tí bàbá lè bá lẹ́yìn náà ló ní ní, so no problem. So mo rò bí èèyàn lọ sọ fún ẹ tí wọ́n sọ pé olè ní a ní tí wọ́n sọ yẹn tí kì í bá ṣe pé a bọ̀wọ̀ fún wọn, sọ pé ó lágbá ju bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ láti pè àlólè tó sọ pé sójú wa fọ́tà fi mú tẹ́lẹ̀ ni. Níbo ni tí wọ́n wà bí tí wọ́n ti jókòó pé nìkan ló mú ni? Àwọn ká organize screen tí wọ́n ṣe ní mosque kọ̀ọ̀kan wọn, screen tí wọ́n ṣe ní mosque kọ̀ọ̀kan wá, wọ́n pè wá síbẹ̀ ni. Ibẹ̀ làwọn fẹ́ yìí tàbí pé kò sọmọ ìdílé èyí tí a náà ṣe nílé ayé rárá, ṣé wọ́n wà bẹ́ẹ̀ ni? Ibẹ̀ náà ló ti dàrú. Dídàrú náà ni pé kìí sọmọ wa láti ìpìlẹ̀ náà ni àwọn kan ti gbà pé ó wájú ara rẹ̀ tí àwọn kan ń tẹ̀lé gbà náà pé bóyá wọ́n ń bàjẹ́ ni. Ṣùgbọ́n wọ́n á wọn bàjẹ́ sáà tó pẹ́ nìkan wọ́n kó lè fún wa nìkan àtògùn bí wa. So tí sẹ́ńtọ̀ bá ń sọ̀rọ̀, èwo sọ́ńtọ̀ Ní Nàìjíríà, lórí Nàìjíríà, kó máa sọ̀rọ̀ tí kò máa ń pa rẹ̀, tí wọ́n bí wálé rà ṣàlàyé fún wọn pé tó bá jọmọ ìdílé wa ni, kò sí tó wọ́n fẹ́ ègèsì ẹ̀. Ṣùgbọ́n sọ yẹ kẹ́ni tí ó jẹ ìmáàmù náà kó máa parọ́ mọ́ ìdílé kan láti fẹ́ jẹ oyè sínú tọ́lọ́ sínú Kùránì tí àbádìsí sọ̀rọ̀ lọ́nà fẹ́ bá a sọ. So sẹ́nitọ̀, ẹsẹ̀ ìdílé pẹ̀lú pé ẹ pè wá lólè, ẹ̀sìn tó ń gbọ́ apẹ́sọ́jú wa fọ́ ni ní ìtí ọkàn yìí. So
Bó lẹ ṣe mọ̀ pé kì í sọmọ ilé gangan?
Tí wọ́n bá fẹ́ mọ̀nà ẹ̀dọ́ Yunusa, tí wọ́n bí alẹ́ rí aṣọ fún Alhaji Yusuf tó wà ní mọ́sálásí Nurudeen Ebenezer ló pè wá pé ọmọ ilé Ayílára ni. Ìdílé gbà sí lẹ́nu nítorí pé gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ àwọn bàbá wọn máa ń ṣe àlùmọ́ọ́nì jálàbí lọ níjọ́ wọn máa tẹ̀lé hàn tí a sì ní èèyàn lọ́nà àbẹ̀ ìdáhùn náà pé kẹsàrà wọn wọn ta ní bẹ̀. Wọn wálé àwọn bàbá dámọ̀ mẹ́kọ, wọn ní pọ́sẹ̀ tí wọn lókè àgbèrè, wọn ní tó kọ́ Ayílára shopping complex tí ń bẹ ní ojú títì lẹ́gbẹ̀ẹ́ lé ọ̀yìn àwọn ta níbẹ̀ nù. So àwọn aláàrò bí ọ̀rọ̀ ọmọ wọn ni níwọ̀n ìgbà tí ọmọ wọn kan tó jẹ́ ọlọ́pàá, commissioner of police tó wà lóṣogbo, tó lọ kí àtìbára wọn ni. Tó ń gbà tá a wá rí kékeré sára wọn tó lọ bẹ̀rẹ̀ wọn yẹn gan náà sọ pé àwọn òbí ti ń ṣe Ògbómọ̀ṣọ́ táwọn ẹ wá rí pé bọ́lọ́ wá jẹ́ tẹ bá rí bá náà fi ya fọ́tò pé fámílì àwọn ni. So bẹ̀rẹ̀ láti wọ́n kékeré sára wọn. Àwa pè sínú ilé nígbà táwọn bọ́dà wálé láti ilẹ̀ Haúsá, àwa pè sínú ilé, ó kẹ́kọ̀ọ́ wa sọ bó ṣe jẹ́. Àbọ̀ rẹ̀ táàrí ni pé wọ́n kàn kọ́ wọn sọ́jà, nǹkan ọlọ́pàá kan kan wá sí family àṣàjọ sí pàdé ni. So ká tó dé pàdé báyìí àti gbọ́ wa, àwọn náà á dá báyìí sọ́dọ̀ bàbá Mágàjì ibi tí wọ́n ń gbé wà lọ sọ pé wá mẹ́. So kọ́ wá dìpẹ́ndà rẹ̀ bó ṣe jẹ́ mọ́núlé, àwọn ọlọ́pàá la rí tó pọ̀ gbogbo àwọn ọmọ tí wọ́n wà nulẹ̀ sá kíjokíjo mẹ́ wọ́n nígbà wọn yìnbọn ni. So tó bá jẹ́ ọmọlé wa ni, tó lè kó bá wa bá àwọn ọmọ rẹ̀ nulẹ̀. Àwa ṣèpàdé wa pé ókè, ọmọ yóò sọmọ nulẹ̀ wa, èyí ká ti gbọ́n gẹ̀ ọbọ̀ tí ìsìn náà wa kọ lẹ́tà àlàfo àwọn sọyìn kanṣu létí bàbá rẹ̀ àgbo wọn jẹ́ olórí wọn. Wọn tó àwọn táwọn fún àdìpé ká ní sùúrù, obì èsì lórí àpẹẹrẹ tó bá dórí àpèrè àwà tẹ́ndà ẹ̀sùn wa ìgbọ́n bá ká ní sùúrù, àwọn ti gbọ́ àti dá lẹ́nu tí ọba fẹ́ dórí àpèrè. Ìgbà tó dá parí àpèrè tá a lọ kí ọba pé wọn káàbọ̀ sórí ìtẹ́ bàbá wọn, àṣàdúrà tán, àwọn atẹ́ndà pé a ní problem àti tiwa lẹ́kẹ̀ẹ́ tó dé o. Bàbá ní problem yẹn, ọmọ yẹn ti wá lọ́dọ̀ mi, ó dẹ̀ ṣàlàyé rẹ̀, ó dẹ̀ mú àwọn ẹ̀rí wá. Tó bá yẹ pé ẹ̀rí tó mú wá bá jẹ́ inú òsì tó ń fẹ́ ṣe sí o, ṣùgbọ́n tẹ bá jẹ́ ní ìtẹ́pẹ̀ ẹ̀jẹ̀ nù, ọ̀rọ̀ ìdílé ni, orí ìdílé tó wà lókun sọ́dọ̀ sì jẹ́ ọba lé. So ká má wọrí ọlọ́kọ̀ wa. So bó bá ṣe wá organize, wá yẹn ìgbìmọ̀ tí wọ́n fi olóyè Àbẹ̀sẹ̀ tí wọ́n fi ṣe ìdarí rẹ̀, nítorí pé wọ́n jẹ́ mùsùlùmí. Àwọn olóyè olóyè náà wọ́n wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ pé asáàfin, wọ́n pe igun márùn lọ́dọ̀ wa, márùn lọ́gbẹ́ kejì. Wọ́n gbé Kùránì wá, àbúra. Nígbà tí abúra tí kálukú ń sọ̀rọ̀, bí mo ṣe júwe ara mi nínú kálukú ń sọ nǹkan, kálukú kiri ẹ̀ délẹ̀. Nígbà tí kálukú wá búra àsọ bẹ́ẹ̀, nígbà òdòdó Yunusa onínú òun ò ní búra kankan. Gbogbo tó ń sọ ká pọ̀ ń parọ́ ni. Bàbá Abasi ló sọ fún onígbà wọn wàdà bàrà dì lẹ́yìn àwọn bọ́dà wa tí wọ́n ń gba àjọ wọn ní jókòó bàbá tí wọ́n sọ lóko bàbá àgbà. Níbo làwọn tí wọ́n sọ̀rọ̀ fún ọ? Tí wọ́n bá sọ̀rọ̀ fún ọwọ́ ọmọ bó ṣe jẹ́ ni. So ọ̀rọ̀ yẹn Sáni àhẹ́ǹdẹ̀ ẹni tó gbẹ́rẹ́ lẹ́rìí bàtà ara lámà ìyẹn ní ẹbí dọ́kẹ́lá wà jẹ́ mo sọ Ayílára so clear rẹ̀ mẹ́rin. Wọ́n tún gbẹ́ nìkan wá ìjọba máa sàká àmọ́dún Ayílára, ìyẹn náà lóun ò lè búra wípé nǹkan kan náà ni àwọn àti Yunusa. So kò sí tọ́ka wọn bẹ́ẹ̀. So nígbà àwọn ìgbìmọ̀ agbérí pọ̀ lọ́sọ́dọ̀ bàbá sọ̀hún, bàbá lọ́wọ́ á ní kí wọ́n lọ ànáàsì tí wọ́n bá bọ̀ fún àwọn jàmá àwọn Muslim community. So wọ́n ra alẹ́ Àbẹ̀sẹ̀, wọ́n sọ ọ̀rọ̀ yẹn jáde. Mi ò ní kílípù ẹbí ni tí wọ́n bá ní bá gbé jáde, tẹ́ bá rí bó ṣe sọ̀rọ̀ yẹn.
Àwọn náà sọ pé ìdájọ́ àwọn ni pé kí mísọ̀ lọ step aside, kí wọ́n fi yanjú ara pẹ̀lú family. Tó bá jẹ́ wọn family wọn mú wọn wá padà, kò sí tó burú bẹ́ẹ̀. Ìyẹn ni wọ́n ti fẹ́ dá wà lálẹ́ kí á tó gbẹ́jọ́ ìjáde báyìí. Wọ́n ti kó àwọn ọmọ tàgùn tí wọ́n kó láti Ìwó, àwọn tọ́ọ̀gì tí wọ́n kó wá, tí wọ́n kó sí mọ́sálásí tẹ́lẹ̀, ìpípọ̀ wọn lẹ́yìn. Àwọn ẹni fẹ́ dá mọ́sálásí. So ẹnìkan kan wọn ò dá sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ ń pa sọ̀rọ̀ pé káwọn lọ pẹjọ́ táwọn ní sọmọ wa, a sì lè pẹjọ́. Ẹ jẹ́ ìmọ̀mù ní kóòtù, ẹ tí ìjẹ́ lọ́dọ̀ ìjọba. Ọba Ṣọ̀ún ní fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ. Ìgbọ́ ẹ̀wọ̀n tí wọ́n ti jẹ ní ojú tiwa yìí, ọba nífẹ̀ẹ́ jẹ. Èyí tá a ti ń gbọ́ tààrà, ọba nífẹ̀ẹ́ jẹ. Kí á làwà lọ kóòtù nígbà tó rọ̀ sí ìdára ti gbé ọlọ́ọ̀ba, àwọn náà yanjú ẹ̀. Ìdájọ́ tí kábíyèsí wa ti mú wá ní tiwa, so àwọn ò lè lọ kóòtù. Àwọn senator, gbogbo nǹkan ní ẹ̀mọ̀ àtàwọn group wọn, àwọn náà wá ń dàrú pé kí ọbọ̀ dàkún kọ́ sáà tiẹ̀ pé káwọn ayélujára gbẹnu lọ. Bàbá náà wá sọ ní pé nígbà tí oyè kan àwọn bàbá wọn náà ní ọdún 1940, ó ṣe bẹ́ẹ̀ rí nígbà tẹ́ni tí ó sì yẹ kó joyè wọn tó wọ́n ẹ̀ kó joyè padà. So tó bá yẹ pé òótọ́ lọ́rọ̀ wa, àwọn oníyàn ìdílé wa jẹ́. So ní bàbá yẹn tẹ̀lé di bá a ti ń sọ̀rọ̀. Sọ̀dídé la gbọ́ pé òun ló gbé ọba lọ sí court, ìjọba ló gbé court. Nígbà gbogbo ọba court tó gbé lórí ọ̀rọ̀ wa ni ìdílé náà gbọ́dọ̀ dá sí. Àwa la mú ẹ̀sùn lọ fọ́ba. Nígbà tó lọ wá ríbi tí ọ̀rọ̀ ń lọ, ọba lọ stop ọba pé wọn ò lè yọ òun. Ta lóyìn ṣé báwa náà bẹ́ẹ̀ mo wà nù ẹni sọ́sáì nínú sàtífíkẹ́tì ọba fún mi. Ọ̀rọ̀ tí ń lójú tí sẹ́nitọ̀ bá gbọ́ tí ń lọ kún bí àwọn tí wọ́n wà máa bẹ. Ọ̀rọ̀ tí ń lójú, gbogbo àti ẹ̀ ń jẹ́rìí náà sọ pé kì í sáwọn làwọn yàn, ọba lọ́yàn. Àwọn tẹ́ni wọ́n ṣe screening, ta ló ké sí wọn? Bí pàkó yìí ló pè wọn kẹ́kẹ́ wọ́n yàn án wò. Ìdílé tiwa ní wọn ò lè pàṣẹ fún wọn. Sígbà wọn wá yan àwọn tí ń yàn sáwọn tí ń yàn pé kí wọ́n ṣe screening fún ní mọ́sálásí, sáwọn wá ní wọ́n jẹ́ ẹni tó yàn nù, ta ni wọ́n fún lábọ̀? Nígbà tí a má bọ̀ lọ́dọ̀ bàbá sọ̀hún àná, kó lọ́ bá fọ̀rọ̀ kẹ́ wọn, bàbá kan ò tún gbà wọlé. Àgbà ló ti dé tó rọ̀ fi jẹ. Tí ẹ̀sìn pàmò àgbàlagbà tí wọ́n bá jẹ́ àgbàlagbà báwọn olóhùn wá fún ọ̀nà òròfẹ́ nítorí wọ́n ti ń jẹ ìmáàmù òfin ọwọ́ òsì gbé ọ̀pá fún mọ́mù rí, torí bàbá ń dá pẹ̀lú míì tí gbogbo wa ń gbọ́ kílíàlè pẹ́lẹ́ tẹ́ mú wá yìí ilé kéré ìbílẹ̀ jẹ́ ní àwọn báyìí kọ́, àwọn báyìí kọ́ tẹ́ ń dákọ̀ wọn tí gbogbo yẹn ń gbọ́. Àwọn là ń kó sí wọn lẹ́mìí, owó sì wọ́n gbé fún àpẹẹrẹ ẹ lọ béèrè tí túbọ̀ àpẹẹrẹ burúkú ni kò sí bẹ́ẹ̀. Wọ́n fi ọwọ́ ó sì wọ́n fi fún yàn, kò sí dábìí owó sì fún yàn tó jẹ́ nǹkan tó dáa. So nígbà tí wọ́n wá yàn tán, tá yàn tán, ó àwa tá a fi ó tá a fọwọ́ sí nínú ìdílé, èmi àti Isiaka Ayílára tí wọ́n gbẹ́rẹ̀ mọ́gàjì tí ń tẹ̀lé wọn yẹn, èmi ìtàkọ́ ọwọ́ bọ̀ nù lọ́fíìsì sẹ́kẹ́tì sáwọn mùsùlùmí ló fún ní sàtífíkẹ́tì eléwọ̀n mùsùlùmí ti yàn rí tàbí àwọn screening committee kan ti yàn rí tó jẹ́ ìmáàmù. So gbogbo ẹ̀ àwọn náà mà. So mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ àtúntò mi látàárọ̀ kẹ́ bá di ọ̀rọ̀ yìí mú. Kìí ṣe ọba tó fẹ́ yọ ìmáàmù, kìí sì ṣe ìlú kan ló fẹ́ yọ ìmáàmù. Ìtí àwa ìdílé gbé lọ sọ́dọ̀ ọba ni wọ́n ṣẹ́ lórí. Wọn ò bá wa dá sí rí ju ìgbìmọ̀ tí wọ́n yàn lọ àfiwé kóòtù ta rí. Kò sí ìrọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí àbòsí, ẹ̀kú ń bẹ kó tó pẹ́. Ẹnìkan ìsábòsí kó lójú Ọlọ́run láti ilẹ̀ ẹ ti mọ̀ sọ pé bẹ́ẹ̀ nìkan bá ti ń bọ́ bá dìtẹ̀, ń bọ́ lọ́n dìtẹ̀ ni tọ́rọ́ lọ ní yan ọba ó ní tó wọ́lọ́ tó ní yan ọba lásìkò yìí tó fẹ́ tún lu Ògbómọ̀ṣọ́ sí. Ẹ má fi wàhálà àti yín, ẹ má fi dáàbò ọ̀nà wọn. So bàbá kábíyèsí, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Lẹ́nu kan kẹ́ tó mọ̀ lọ, ǹjẹ́ kábíyèsí ló pe Yunus Toliat lẹ́jọ́?
Náà mo ti sọ ṣáájú.
Tó ń sọ.
Mo ti sọ ṣáájú. Mo ti sọ ṣáájú pé lẹ́yìn àwọn screening committee tí abẹ́sẹ̀ lead tí a announce, tí wọ́n rí pé àwọn ò fẹ́ jẹ mọ́ fún ọ̀rá inú sọ̀rọ̀ lọ pé kábíyèsí lẹ́jọ́ léè tó yẹ pé commissioner police wọ́n kọ́kọ́ pè wá síbàdàn. Commissioner náà ọlọ́ọ̀bà lọ́rẹ̀ bàbá náà tó sì jẹ́ kí ẹ̀mí ogun ọkọ̀ ọba àdáàbà kò ní sá lẹ́sẹ̀. Wọ́n ní commissioner police Hamzat, wọ́n ti kó lọ state nísìn.
Ṣùgbọ́n gbàtà débẹ̀, àpẹẹrẹ tí mo rí ara ni pé àáfàá ni wọ́n sọ fún ọmọ ìmáàmù làwọn náà, wọ́n dẹ̀ bá a dájọ́. Ẹ̀mí wà bẹ́ẹ̀, àwọn tí a jọ lọ nígun kọ̀ọ̀kan tó ní àwa wọn máa rùn sára wa bẹ́ẹ̀ bí sí ń sọ̀rọ̀ kan ní fáyà ní sí túmọ̀ rẹ̀ ìjẹ̀bùkẹ́ bẹ́ẹ̀ tẹ̀ ní ìmáàmù ní àti àfáyà ìtẹ̀lé parí ẹ̀, àwọn èèyàn máa dá sí i. So lọ́fíìsì rẹ̀ níjọ́ yẹn, ó sọ pé tá a máa ṣe ni pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní ìlú kan rí, bá a ti ṣe ni àmì méjèèjì yẹn á step aside. Àwọn wà yẹn lòmí tí ó máa kírun, tó bá yẹn lòmí tí kírun yẹn, so irú tẹ́ẹ̀mù tí a bá fi yẹn ju gbogbo àwọn òtà àlùkò bá bẹ wádìí wọ́n tó lè yẹn tó bá lẹ́tọ̀ọ́ sí ẹ̀rẹ́ kan ò dá sí mọ́. Náà ọ̀rọ̀ yẹn náà la bá wálé tí ẹni ká wá ní ọ̀sẹ̀ tí ń bọ̀ káwọn bá yẹn ẹ̀ àgbàṣe pé kóòtù ti dé. Kọmíṣánná ìgbẹ́ lọ́nà pé bíbá náà kan ti lọ kóòtù ní kọ́kọ́ lọ kóòtù yẹn ní ká wá lónìí. Nígbà táyé ní ìṣẹ́jú 15 bá ṣe rí Bùkọ́lá tó mú lẹ́tà wa nù pé wọ́n stop ẹ̀ pé kọmíṣánná ò lè dá sí i, ìsọ̀rọ̀ ọkọ̀ ọlọ́pàá kọmíṣánná ti stop pé kóòtù ní ó mú ọ̀dà yẹn wá, yọ̀rọ̀ kóòtù sì jáde. Nígbà tó ní kóòtù náà kò pè dílé ojú wa, àmọ́ bá tó pè lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ìdílé wa ní sọ gbọ́dọ̀ dá sí i. Àná wàá jọ ẹ̀ pé kò yẹ sọmọ ìdílé wa ìtajọ máa wá pò títọ́ bá ní wọ́n yanjú tẹ́ ẹ̀ bá tí gbọ́ ìtì lè ti ìdílé wa àjọ kọ́mọ̀ pé sí òṣèwọ̀ ìdílé wa á sì jọ fàyún náà wájú ìjọba ó tún fún ti jọba ìdílé tí ó fi wọn jọba bá sì ní ìsẹ̀lẹ̀ àfọ̀n tí ó máa wá jọ máa tẹ́lẹ̀ ẹ̀tù lókè àgbẹ̀dẹ lọ kó yé wa. So bí àrùn yẹn ṣe nínú Ọlọ́run ràn lọ. So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwa tí àgbà tuntun mi látàárọ̀. Ilé àtọ̀nà nìkan kan kò ní dàrú, ogun wa kò ní di ogun ológun o. Tó ń rọ̀ wá lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo tí mo bá yẹn sọ yìí, mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi fi ṣẹlẹ́rìí yìí ní parọ́ ẹ̀yọ̀ kankan mẹ́nì kankan. Gbogbo àwọn sẹ́nitọ̀ la rí ni, alájẹ ẹ̀dìdẹ́ tá a rí ni, kò sẹ́ni kankan tí wọ́n tá sì ní mo parọ́ kan pè mí, kò sẹ́ni kankan tí wọ́n lè sá fún, kò sí lẹ́yìn lè fi ẹ̀ sí àbí tọ́lọ́ wa fi ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo àtà ń dá sí ọ̀rọ̀ ìdílé Ayílára, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ sì jẹ́ ká bẹ̀rù Ọlọ́run lára àbá kábíyèsí, ká má dà àbá ìlànà torí tí wọ́n gbé lọ́fẹ̀ẹ́ fún Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀ tó bá dà wọ́n láàmú, Ògbómọ̀ṣọ́ ló gbélé rè o. Salamu alaykum.
Tí mo jẹ tí bàbá wa olóògbé kọ́lọ́ foríjì wọn, bàbá dáadáa, Ọba Jimoh Oyewumi Ajagungbadé the third, tí wọ́n fi òye dá mi lọ́lá níbi ọdún 5 sẹ́yìn. Wọ́n kọ àwọn kankan bẹ̀ insubordination, wọ́n sọ àwọn kan máa ń gbọ́ pé tí ò ní ìtumọ̀ rárá. Ṣùgbọ́n mo ronú sí dáadáa pé wọ́n ní òkun ìwó rúru káwa rúru, ẹ kí n ṣe sùúrù kí n tẹ̀ kọ́kọ́ kí n kọ́ wo tí bàbá ṣe yìí ná. Mo wá wò lọ sọ́tún, mo wò lọ sósì, mo rí pé kò sí nǹkan míì tí wọ́n ṣe ju pé wọ́n gbà pé àwa kan là ń sọ́pọ́tì, làwà lẹ́yìn Grand Chief of Ògbómọ̀ṣọ́ land, Imam, Chief Imam Yunus Taliat Ayílára the second. Nígbà tí a bá sì dé, bí wọ́n ṣe kọ́kọ́ dé gbàrà, inú èmi lù sí wọn pẹ̀lú àbá yìí, bí ẹ̀ ń bá wo kábíyèsí, ìdúró wọn, ìsọ̀rọ̀ sí wọn, wọ́n tún á gbé program kan jáde pé àwọn ní 25 year development plan fún Ògbómọ̀ṣọ́. Ah, paríparí ẹ̀fín mi wá ni pé Amẹ́ríkà wọn ti ń bọ̀, Amẹ́ríkà làwọn náà sì dé, ká tó wálé, ká tó máa ṣiṣẹ́ ìlú wa lọ yìí. Ah, mo ní irú ẹni tẹ́mi náà fẹ́ rè é. Ìkíní, ẹni tẹ́mi rẹ̀ ọjọ́ gbọ́ àwọn ara wa ní ìkejì, ẹni tó ti jáde tó ti rí rírí àti gbé Ògbómọ̀ṣọ́ lọ sí àwọn tẹ́mi ṣe gbà tí mo ti délẹ̀ Ìrírí tí mo ti rí ní àwọn ibi tí mo ti gbé ló ń kọ́ mi. Tí ọba wa tún jẹ́ ní tó tún rí bẹ́ẹ̀ náà tó náà nínú ìrírí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wa Ògbómọ̀ṣọ́, Ọlọ́run mọ̀ dáadáa tá a gbèdé. Mo sọ fún kábíyèsí níjọ́ tá a kọ́kọ́ èmi kan kọ́kọ́ pàdé, mo ní kábíyèsí, ó dùn nípa Amẹ́ríkà lẹ́ ti ń bọ̀ o, ibi tẹ́ ti wà làwọn náà ti dé. Ó kọdún kan tẹ́mi ó kó lẹ́yìn dé, so wọ́n sì mọ̀ pé sínú àwọn làwọn jẹ́ l'Amẹ́ríkà ọ̀hún. So kò tẹ́nìkan lè wá sọ fún apá Amẹ́ríkà táwa kan fún táàtì ní kọjá. Ṣùgbọ́n tẹ́mi mọ̀ pa Amẹ́ríkà ni pé wọ́n máa ń wà open, wọ́n máa ń kó yẹn mọ́ra, wọ́n lè ṣiṣẹ́, wọ́n kò sí nǹkan kan tí Amẹ́ríkà ò tó bá kọjú sí tí bókè bá ga tó lè Amẹ́ríkà ó sọ̀kalẹ̀. Irú tá a sì tá a fẹ́ nù ní lórí àpèrè àwọn bàbá wa. Àmọ́ kò pẹ́ tí kábíyèsí di Ṣọ̀ún láti wọ́n gbá àwọn ìgbésẹ̀ kan tó kù díẹ̀ káàtó. Àkọ́kọ́ ni pé ìjọ kan wọ́n ní kí wọ́n lọ kí Chief Imam Dr. Yunus lọ́dọ̀lá kan lọ fọwọ́ kúnná pé àwọn ṣèwádìí lórí pé àwọn kan kọ̀wé láti ilé wọn pé mo èso ọmọ ilé Ayílára. Làwọn ọ̀dọ́ mùsùlùmí náà bá jáde l'Ògbómọ̀ṣọ́, wọ́n bá ń pariwo káàkiri, náà ń gbé placard káàkiri, náà ń sọ àwọn ọ̀rọ̀ tí sí ọba gan. Alhaji Mọ̀sún Èjì ló gbọ́rọ̀ yẹn lọ́wọ́ bá mi pé, ẹ̀gbọ́n mi, nǹkan má ṣe l'Ógbómọ̀ṣọ́ báyìí báyìí báyìí. Àmọ́ gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ pé àwọn mùsùlùmí láwọn jẹ́ òkúta àdìgbòlù fún ọba tuntun yìí. Wọ́n ní ọjà náà nù ká iṣẹ́ di ṣíṣe náà abákan àgbààgbà yòókù, Dr. Balógun, ọ̀tọ̀ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹja jókòó káforíkorí bó láṣọ̀rọ̀ tí yóò fi ní di ogun mọ́ l'Ógbómọ̀ṣọ́. L'Ógbómọ̀ṣọ́ àṣẹ̀dá ọba tuntun àrò pé kí ìlú ó tó fi dá sí i. Àwọn yẹn ti wá gan ni ó wà jẹ́ oníbàjẹ́ rẹ̀. Abáṣe lọ bẹ àwọn ọmọ ìyá abẹ wọn, àrò wọn, àwọn aṣọ alákòóso wọn, àbá wọn tó sì gbà. Wọ́n ṣàlàyé pé kẹ́nìkan pé kí tọ́lé àtọ̀lọ̀ ọ̀rọ̀ kúnná kò ní wọ́rọ́gbọ́rọ́gbọ́ o. Àwa náà sì gbà bẹ́ẹ̀. Àwọn bá kábíyèsí pé kábíyèsí, ọ̀rọ̀ pé kí tí màmá lọ́rọ̀ kúnná yìí kò ní túmọ̀ o. Kábíyèsí, ẹ ọmọ tuntun lẹ́jẹ́ l'Ógbómọ̀ṣọ́, ẹ lọ́rẹ̀ẹ́, ẹ lọ́tà, ẹ má torí ẹnìkan rojọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ kan fún yẹn wàá sọ ọ̀tá tiwọn dọ̀tá tiyín o. Nígbà tí wọ́n yan chief imam, wọ́n bí wọ́n fámìlì wọn, ọkùnrin yìí tó jẹ́ lórí àwọn tí ń lọ dá ààfin tí máa fi ń yàn àwọn ọ̀rọ̀ àyàn ìmábàá yẹn mọ́ ìwé ìbí rántí oyè ẹ̀. Pàkóyí. Pàkóyí ló bí wọ́n, ó lẹ́ẹ̀mẹ́ta ló ń bí wọ́n pé ẹ̀yin Ayílára family, ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń du oyè chief imam yìí, sọmọ yín ni wọ́n? Wọ́n lọ àwọn ni wọ́n. Ẹ̀ẹ̀mẹ́ta ló ń béèrè, wọ́n sì ọmọ àwọn ni wọ́n. Tá a bá mú kankan nu wọn, ṣe kò ní díjà? Wọ́n ní ò ní díjà. Wọ́n wá sí ìlú fún wọn. Dr. Yunus àti ẹ̀tọ́lé àtàlà ìlú wa gba kò kíní. Wọ́n ti kọ́ yẹ̀ wò ní fámìlì wọn, òun náà ló gba kò kíní bẹ́ẹ̀. Wọ́n gba 92, ẹ̀tọ́ tẹ̀lé gba 52, ẹ̀tọ́ tẹ̀lé gba 27. Sọ̀rọ̀ yẹn fojú ẹ̀, kì í ṣe pé ẹnìkan 92, ẹnìkan gba 90, tẹ́ pé wọ́n súnmọ́ra wọn, wọ́n nà wọ́n fífi ní. Gbogbo fáwọn lóṣù wa dáwọ́ jọ tí wọ́n máa sọ, tí wọ́n ṣayẹyẹ, tí wọ́n fi wọ́n kàn gbé tọ́lé àsọsọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún Ajagunmadé, ó sì bless ẹ̀. Gbogbo bọ́ba ṣe bá bless kan náà nù. Èyí wá ní ẹ̀fẹ́ kì í ṣọmọ alẹ́ yìí mọ́, torí pé tí wọ́n retí pé yóò máa ṣe fáwọn kò ṣe é. Ó kó ẹnu ó lè ní bá wọn jà. Bàbá ní kábíyèsí, ẹ jáwọ́ mẹ́ o. Bí wọ́n bá ní kọ̀tà kùn lọ court, ẹ̀yin gan ò ní agbára tẹ́ ẹ fi lè yọ lábẹ́ òfin Nàìjíríà. Nàìjíríà ń ṣe jọ́ngú kékeré kan kan máa pàṣẹ tó wo. Muslim community ò lè yọ lórí pé ọmọ kan dàbọ̀ wọn kọ́. Muslim community ò lè yọ. Ká ló ṣẹ̀ṣẹ̀ míì fún àwọn Muslim community, a lè pé torí ẹ̀sẹ̀ tó ṣe ayọ́.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé ọmọ wa ní àbọ̀ wa kọ́, gbogbo ni wọ́n wà tí wọ́n fi yàn, ojú wọn fọ́ ni. Wọ́n sì bí wọ́n kún tó kún tó kún tó kún tó yàn. So ẹ kábíyèsí, ẹ mọ́ dá sí i. Kábíyèsí odò wọn láwọn gbọ́ ni wọn ò mú lò. Kábíyèsí ní pé kí tọ́lá tó kọ́ lọ́rọ̀ kúnná, káwọn ṣèwádìí, wọ́n tẹ̀ pabambarí ẹ̀. Àsìkò náà tí yẹn wá ṣẹlẹ̀ yẹn ní high court, Ògbómọ̀ṣọ́ high court náà ní kí àwọn kan náà kọ pẹ́ṣẹ̀ mọ́ wọn ọba pé kò lẹ́tọ̀ọ́ sí oyè yìí láti joyè. Wọ́n á ní kí ọba ò gbọ́dọ̀, ẹjọ́ tí wọ́n dá ni pé ọba yóò gbọ́dọ̀ rẹ̀ lọ́ba. Ṣùgbọ́n lábẹ́ òfin Nàìjíríà, àyè wà fún yẹn láti appeal. Àmọ́ tí wọ́n fẹ́ appeal, adájọ́ tó dájọ́ ń gbọ́dọ̀ fún yín lé àṣẹ láàyè kẹ́ lọ appeal. Tí ó bá fún yín láàyè, ẹ kọ́kọ́ lọ mú òfin ṣe ná, ẹ kọ́ sọ̀kalẹ̀ lórí àpèrè ná, ẹ lọ máa appeal. Bí ẹ bá jẹ́ ńjọ́ wájú, ẹ padà, bí àbájẹ ẹ̀jẹ̀ mọ́ náà nu. Ṣùgbọ́n wọ́n á bẹ adájọ́, àwọn yẹn bá bẹ adájọ́ pé kó dákun, ó jẹ́ kí ọba wà lórí ipò rẹ̀, kó máa lo ipò lọ́nà kó fún appeal. Bí yẹn bá ti kú lórí ipò báwọn àti padà bẹ́ẹ̀, àmọ́ ilé àwọn ní kábíyèsí, ebi wọ́n gbà yín láàyè láti máa dúró lórí ipò yín kẹ́ ẹ máa appeal. Ẹjọ́ náà wà lórí ipò rẹ̀, kẹ́ ẹ fi wọn ṣèwádìí dẹ́gbà ṣe, káwọn yẹn ló fi lọ kóòtù. Bí kóòtù bá yọ fine, bí ọba yọ wọ́n yọ náà nìyẹn. Kábíyèsí kọ́ láwọn gbọ́ wọn ní rárá rárá, àwọn èyí tí wọ́n sọ dáwọn lójú pé tálẹ̀ ti sọmọ ilé alára lóòótọ́. Nínú ẹ̀sìn wa, nínú Islam, Islam ò pé ọmọ ilé kankan ló gbọ́dọ̀ máa jẹ chief imam. Islam sọ ni pé ẹ ń bá nímọ̀ jù láàrin yín ní òjò yín nìkan yẹn chief imam. Ṣùgbọ́n àwọn tó pé àṣà wa nu, àmọ̀tẹ́lá àṣà wa lọ náà ni, ẹ jẹ́ kí ọkùnrin ọba ṣe rẹ̀ lọ. Bí kóòtù bá wá yọ ẹ̀yọ́ kù, wọn ò gbà ó. Wọn wá pa bámbárí ẹ̀, wọ́n ní kó lọ ti mọ́ṣáláṣí pa. Wọ́n kó àwọn kan lọ́wọ́, àwọn kan. Wọ́n bá lọ ti mọ́ṣáláṣí lóòótọ́. Nígbà tí àwọ̀ àwọn ọmọ ọ̀dọ́ tí ó bá wọn, wọ́n fi díẹ̀ hàn wọ́n, wọ́n á fà àwọn ọlọ́pàá lọ. Ibi tó kún ti bẹ̀rẹ̀ nù. Àwa tá a wá bá ọba tá a sọ pé ẹ má rìnrìn àjò tẹ́fẹ́ rìn yìí o, tọ́ba ọ̀gbọ́ ẹ á ti dà sáwọ́ wà pé tó pọ̀ ọba wà lẹ́yìn ẹni tó lè sófin àbàtà lọ́ba. Àwọn àwọn ò ní ṣèyìn o, níta dọ̀tà ààfin sínú. Wọ́n wá yan àwọn kọ̀ọ̀kan sọjú nínú wa. Dr. Saka Balógun lọ́jọ́ ga wa, Mọ̀súrù Jìdé, èmi, wọ́n gbà pé ọ̀tá ààfin ni wá. Ètò fa ọ̀rọ̀ lọ̀rọ̀ kúnná tẹ́lẹ̀ lọ̀rọ̀ kúnná kí àwọn suspend mi, àwọn tó fà yọnu. Èmi tiẹ̀ wá rò dáadáa pé mi ò tiẹ̀ fẹ́ rọ́kúnná. Ẹni tá a pè lọ́ba wa tó jẹ́ lídà wa tí ègbà mọ̀ràn tó gbé mọ̀ràn ara rẹ̀ nìkan ní máa gbà, òun nìkan ló gbọ́n tán lójú ara ẹ̀. Eléyìí èmi ò fẹ́ bá ìfẹ́ ṣe lóyè lábẹ́rẹ́ mọ́. Lẹ́yìn bá ṣe lóyè lábẹ́rẹ́, ìjà alámọ̀jà gbogbo gbà. Ìwú rẹ̀ kó fóyè mọ́, mo bùn kọ́ máa mú ẹni báwo kó fi bẹ̀. Mi ò jóye ibẹ̀ mọ́. Oyè tọ́lọ́run fún mi jẹ́ pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sani I'm a senator of the Federal Republic. Títí Ọlọ́run fi pé títán dé, senator ọmọ pèmí láíláí. Once a senator, you are a senator forever. Ayọ̀ Sólà kan ń pè mí. Gómìnà wa kan ló fi ló náwó mi kúrò ní Ayọ̀ Sólà, Ayọ̀ Sólà ni ọ́. Lórí kankan mi kọ́, ìmọ̀ kọ́kọ́ dá gbogbo solar lighting wọ Nàìjíríà yìí. Ògbómọ̀ṣọ́ ni o, Ọ̀yọ́ State ni o, anywhere. Èèyàn mẹ́ta máa mi láyé máa gba èèyàn máa nílùú Ògbómọ̀ṣọ́ tó máa egun èpè máa egun bàdàn èpè máa egun lábìjà. Àmọ́ òye bàbá wa ni bàbá jẹ́ kò sí tó burú nù ẹ̀. Oyè ìlú wa nu. Bàbá tó sì mí jẹ́ ọmọ rírì ipa tí mo ti kó lu Ògbómọ̀ṣọ́ ló fi mí jẹ́. Olúbàdàn kábíyèsí ló wà tó gbèsè wọ́n fún joyè nìbàdàn. Kábíyèsí ara ìṣáájú Ọlọ́run foríjì wọn, wọ́n fi joyè. Oyè tí wọ́n máa ń mú sàtífíkẹ́tì ọba mi lé ni. Oyè tí wọ́n ti jẹ kò gbọ́dọ̀ ní mẹ́wàá. Àwọn tó nífẹ̀ẹ́ tí wọ́n ń sògbọ́n mo ṣe máa kọ sí ara Aláàjì. Mo ti yọ kó, mi ò jẹ́ máyégún kankan mọ́. Torí okùn ní oyè jẹun ló ó kì bólú ẹ̀ lọ́rùn. Àwọn kan tó gbọ́dọ̀ máa ṣe ìwà kan tó gbọ́dọ̀ wù sí ọba kẹ́nìkan lójú tí kò mẹ́. Bí ìbá ṣe gbé wá ní ṣe gbé fún un. Bí wọ́n gbé wá tútù, àjọṣe tútù. Bí wọ́n gbé gbóná, odidi yọba mi pẹ̀lú ògo Ọlọ́run. Ìtìjú ò sí bẹ́ẹ̀ mọ́. Àwọn ní fọwọ́ ara wọn fà. Ibi tó wá dé nísìnyí pé kábíyèsí gbọ́dọ̀ káwọ́ kúrò nínú àwọn ìwà tí wọ́n ń wù yìí. Ẹ̀ǹpẹ́lẹ́ràn jà gbogbo ẹgbẹ́ lọ́gbọ́n nígun ní tí wọ́n bẹ̀ ń lù, ẹ̀yin lẹ fẹ́ dominate, ẹ̀yin lẹ fẹ́ máa sọ fún ẹ tí wọ́n jọ lóye wọn. Àwọn ọlọ́jà, bàbá ọlọ́jà, ìyá ọlọ́jà wá sí palace níjẹ níjọ ní òní, wọ́n ń hólé wọn lórí olè olè olè, tó pé inú yóò dùn sáwọn tó jẹ́ olórí wọn lÓgbómọ̀ṣọ́. Àwọn ẹlẹ́ran ẹ̀ ń bá wọn jà, àwọn oní aláta ẹ̀ ń bá wọn jà. Nílùú ẹ̀kọ́ bá gan lọ ẹ̀kọ́ jẹ́ tí ó máa kó gbogbo wọn jọ, bàbá gbogbo èèyàn. Kábíyèsí òwúwa bàbá yóò wá sí wa bàbá yóò bá dé àrífín bẹ́ẹ̀ ó rà àrífín náà nù. Àbọ̀ nípa Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ni mí through and through, torí Ògbómọ̀ṣọ́ mo fi kúrò l'Amẹ́ríkà 31 years ago tí mo fi wálé. Níjọ́ mo sì dé bí kúrò l'Ògbómọ̀ṣọ́. Bí n bá lọ bìkan mọ̀ padà dé délé wá sùn ni. Mo sì ní nǹkan tọ́pọ̀ l'Ògbómọ̀ṣọ́ tí ò gbọdọ̀ bàjẹ́, ìlú yìí kan ò gbọdọ̀ bàjẹ́. Àwọn tí ò wá ní nǹkan kan tí wọ́n kàn dé, tí wọ́n kàn dé kí lórí kan wá rò pé àwọn jẹ́ nǹkan nǹkan wo ni wọ́n jẹ́. Mi ò bá kábíyèsí jà. Ètò ìsìnkú ni pé àpèrè Ṣọ̀ún àtìlú yìí ṣe pàtàkì fún mi púpọ̀, torí àwọn tá à ń fi yangàn ni wọ́n yẹn. Ṣùgbọ́n àpèrè yàtọ̀ sẹ́ni tí ń bẹ lórí ìjókòó. Àpèrè yàtọ̀ sẹ́ni tí ń bẹ lórí ìjókòó. Àpèrè Ṣọ̀ún láàní ṣe láàmà gbé lárugẹ, gbé lárugẹ gbọ́dọ̀ láwọn fi lè gbé lárugẹ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan bẹ lórí ìjókòó tí ẹ̀wọ̀n kan ṣe ìjókòó tí wọ́n ṣe dáadáa lánàá tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Ẹnìkan níbi lórí àpèjọ fún mi joyè yìí. Bàbá ẹgbẹ́ kò béèrè ₦1 lọ́wọ́ mi. Iṣẹ́ ìlú tí mo ṣe ń lu yìí ni bàbá rí ọmọ yìí a gbọ́dọ̀ dá lọ́la. Ẹ̀mẹ́ta wọ́n pè mí kí n wá joyè bí ọ̀rọ̀ ọdún mẹ́rin márùn-ún ti pé ayọ̀ wá joyè kí n fi ọ́ joyè. Ọlọ́run ló ní kí n jẹ́ ńgbà tí mo jẹ́ o. Oyè kan oyè tí wọ́n jẹ́ tá a jẹun ni bàbá tó fi yàn jẹ kàn. Tẹ́yìn wá di tẹ ní kí n lọ rọ́kúnná rọ́kúnná níbo máa mú nǹkan ẹ̀ dáfẹ́ lọ fi ṣe kò jù bá ń lọ. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè á dáhùn béèrè yín.
Ẹ bàbá, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣé tó bá dọjọ́ iwájú tí àwọn àtúnṣe kọ̀ọ̀kan bá wáyé, ṣé ẹ tó lè ní ìbáṣepọ̀ pẹ̀lú bàbá tó jẹ́ kábíyèsí ọba Ghandi?
Kò sí ló ní àmọ́sùn ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Ṣé rí tá à ń sọ ni pé kódà kápẹ́ mi gbà pé bàbá àjàmọ́ mọ́ àmọ́ àjọ máa ṣe lọ mọ́ máa lóde yín. Àwọn àti ìgbésẹ̀ tí wọ́n ń gbé kò lè kí ìrọ̀rùn ó wà lù yìí. Ẹ̀yin ò lè kí iná borí ìlé lórí òrùlé rẹ kó lọ sùn. Àwọn ìṣòro tí ó wà bàbá ṣe rí ìgbé ayé wa, ìhùwàsí wa báyìí ṣe kò yé bàbá. Àwọn kan sì wà tí wọ́n ń gbọ́n gan yẹn, wọn ò sì fẹ́ tó dáa fún bàbá yìí ni. Kò sì yé bàbá, bàbá ò rí. Ọlọ́run jẹ́ kójú wọn tètè jà, wọ́n tètè lajú sí àárín yẹn. Kí la fẹ́, kí ni mo fẹ́ gbà nù kí n máa bá bàjà, kí n máa bá jọba ìlú mi jà? Àmọ́ tá a bá jọjọ́ kó alẹ́ níta lájọjọ́ kájọ sọ̀rọ̀. Ṣùgbọ́n èkéní wọn kọ́kọ́ fẹ́ mú tọkàn mi kúrò ńbẹ̀. Ìyẹn kí ni pé ìyẹn tẹ́lẹ̀ ẹ kí lọ rọ́kùn náà mi ò fẹ́ mọ́. Ẹ máa mú nǹkan ìrọ́kùn kankan mọ́ ẹ fún yín. Wọ́n jọ kí jòun náà nìkan jẹ́ kí náà tiẹ̀ pé Ajagun Máyégún kọ́, ààrẹ Máyégún, ààrẹ Máyégún ni mo kàn fi yàn fẹ́ abẹ́rẹ́ bọ̀ mí lára mi ò tẹ́ kí mo rí kó lọ kó dá lọ́gbọ̀n kókó ààrẹ Máyégún tata ló mọ̀rú àwọn eléyìí ààrẹ Máyégún kó lọ jẹ Máyégún náà mọ kó mọ bọ̀ kí ni ìfi jẹjẹ àǹfààní ní ṣe ẹ̀ka gbé ìpẹ́ ẹ̀ka ṣe arémọdé eré pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ṣẹ́rí tí o àyè bá kà ṣàtúnṣe, àtúnṣe gbọ́dọ̀ wáyé. A máa ṣera wa ní nílé ayé.
Bẹ́ẹ̀ jọmọ ìyá ọkọ àjàwé ìjà ni ìjà lè wà, àmọ́ tẹ́ ń gbẹ̀tà bá wa sọ̀sọ̀ yìí pọ̀, ẹni tó fàjà a gbọ́dọ̀ mú kó ká mú kọ́ de eléyìí o, ìlera lára mi lè gbà ó, eléyìí o, mi ò ní lè gbà ó, eléyìí o, ní tá a bá rí yìí o, kì í dẹ̀ ṣe fẹ́mi nìkan. Gbogbo àwọn tíjà kan yìí tí a bá ń rò pé ọ̀tá wọn ni wọ́n, àwọn ìṣọ̀tà ọdún gẹ́gẹ́ o, à ń ṣọ̀tá wọn rárá. Ní táwa rí àwọn ò rí o. Nílé ayé náà sì rí wá yàtọ̀ síra wọn. Kéèyàn pọ̀ tá ààfin ní Sàká Balógun lÓgbómọ̀ṣọ́ yìí, àwọn kéèyàn pọ̀ tá ààfin ní Èjìdé, àwọn wa lọ̀rẹ́ ọ̀rẹ́ ààfin. Mo ṣe ní kí wọ́n kọ́ ló pé kọ́ lọ kọ́ àwọn tí wọ́n jọ̀rẹ́ ààfin kan kún jáde, kó kálukú aṣọ tó ṣe lù rí ìyẹn ìtàn gbà ṣiṣẹ́ wọn. Àwọn ìwọ̀n dáadáa wọ́n ṣiṣẹ́ débi kó wọ́n fẹ́yìn wọn débi ìfẹ̀yìntì. Wọn ò lè sọ pé èèyàn 10 tá a gbà iṣẹ́ ló mọ̀ Ògbómọ̀ṣọ́ rè èyí wọ́n pa àwọn ìlọ̀rẹ́ ààfin. Wọ́n fẹ́ tẹ ààfin rí ni, wọ́n fẹ́ gbọ́nsọ̀ wọn lọ́lẹ̀ ni. Ọlọ́run jẹ́ àlọ́ lágbára Ọlọ́run. Bí bàbá bá rí bàbá ronú pé wàdà tí wọ́n ṣàtúnṣe tí wọ́n sì jẹ́wọ́ àwọn náà yí padà, bàbá yìí ọmọ Ògbómọ̀ṣọ́ kankan kò gbé bí rí, kò bá wá ṣe pọ̀ rí. Ìjọba náà ti ń fi irú àwọn bẹ́ẹ̀ joyè, ìjọba gan ló yẹ ká bú jùlọ. Oyè culture, oyè grassroots lóye yìí. Ẹ tí ò ẹ ẹ ah ṣẹ̀rí bí àyè tó yẹ bá wáyé tí ó wà comprehensive, gbogbo àwọn tí aláàbúra ó yẹ nǹkan táàjọ ní tá a bá ṣe sọ á ṣe pé tí bàbá àtọmọ bá jà, ọmọ ní ọ̀dọ́ ní ọ̀dọ̀ balẹ̀, bí ẹ̀gbọ́n àtàbúrò bá jà, àbúrò ní ọ̀dọ̀ balẹ̀. Bí mo ṣe dàgbà tí mo ju ọba kábíyèsí lọ yìí, torí pé ọba ni bàbá ló jẹ́ fún mi. Tá a bá parí ọ̀tọ̀ ọ̀rọ̀ bá jọ ń dọ̀bálẹ̀ pé kábíyèsí foríjì mi, ẹ má bínú. Àmọ́ àfọyé mọ́ o, torí nfọyé rárá mọ́, nfọyé mọ́ torí yé o, ebi ẹ̀kẹ́ kò bọ̀yẹ̀ lọ́rùn ni nfọyé mọ́. Àmọ́ àjọ máa gbèlú ni. Èmi sì fẹ́ kó ìlú ọ̀ṣọ́ dá, àwọn náà fẹ́ kó mọ̀ṣọ́ dá, kájọ máa kálukọ́ máa ṣe ká má gbọ́ra wa. Àtàwọn yòókù tí wọ́n ń pè ní ọ̀tá àlù wọ̀nyí, èmi ò mọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ìlú kan Ògbómọ̀ṣọ́ ẹ̀ tó ju Sàká Balógun lọ, mi ò mọ̀. Kábíyèsí gbọ́dọ̀ pè rẹ̀ lọ́rẹ̀ Ògbómọ̀ṣọ́ ju Sàká Balógun lọ, àbí Jìdé, àbí Ragare, àbí ṣé Babalọ́lá, kó wá lọ́tọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀tá àlù, ọ̀tá palace, tani pé àwọn ní palace ọ̀hún. So àyè àtúnṣe wà bí a bá dé ṣe ní comprehensive àtúnṣe, tí ọba sì gbà láti mọ yẹ ọ̀rọ̀ wò dáadáa, kí wọ́n mọ limit ara wọn sáwọn àwọn kan, àwọn tí wọ́n fẹ́ bà tí wọ́n jẹ́, tí wọ́n ń pè lọ́rẹ̀ẹ́ wọn, kí wọ́n tẹ ìmọ̀lẹ́jà Ògbómọ̀ṣọ́ lẹ́yìn káàkiri, tí wọ́n lè fún wọn ní ìmọ̀ràn tó dáa, tí wọ́n lè dá sí ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ dáadáa, àwọn ni kí wọ́n máa bá ṣe pọ̀. Ẹ ṣé.
Ẹ mo rò bí láti bẹ̀rẹ̀ torí